Olóyè Sunday Igboho, Olóyè Sunday Igboho, Olóyè Sunday Igboho, ẹ kú iṣẹ́ takuntakun, a kí yín o. Àwa mọ rírì iṣẹ́ tẹ̀ ń ṣe. Àdúpẹ́, àdúpẹ́. Ọlọ́run ọba kò ní gba làákàyè yín o. Aṣíwájú ní ẹ̀ ní dèrò ẹ̀yìn. Àdúpẹ́ lọ́wọ́ yín. Mo tún fẹ́ fàsìkò yìí, mo kọ́kọ́ fẹ́ kí n tó bẹ̀rẹ̀ anything náà. Mo kí gbogbo etí tó ń gbọ́ mi àti gbogbo ojú tó ń wò mí. Kí n tó bẹ̀rẹ̀ anything náà, mo kọ́kọ́ fẹ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. A rí èrò bó ṣe lọ bàbèṣùá, èrò a eléyìí àjànàkú kọjá, mo rí nǹkan fìrí bàbá rírin. Tẹ̀gàn kọ́, tètè bọ̀lì kọ́. Ká mọ̀ pé a rírin. A rí àwọn èrò ẹkùn tó ń lọ, àwọn tó fẹ́ join ìrù ẹkùn ní Abẹ́òkúta. A rí bí èrò ṣe lọ bàbèṣùá. A tẹ̀ gbọ́ pé about 15,000 ló tún ready. A mọ̀ pé ó máa ju bẹ́ẹ̀ lọ, roughly 15,000. Àwọn ló fẹ́ join ìrù ẹkùn, èrò lọ bàbèṣùá. Bẹ́ẹ̀ ni, ẹni ire lórí ń wọ́tọ̀, oore lórí ń wọ́tọ̀, èèyàn ire, èèyàn iyì náà ní Sunday Igboho. Ẹ jẹ́ ká ọmọ òtù òjíire, ẹ jẹ́ ká máa fàsìkò yìí, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lásìkò tá a wà yìí, aréyàn bíi Chief Sunday Igboho, ọmọ ọkọ, ọmọ ọkọ tó tọ́ ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún wa ní jewel yìí, enviable jewel, destiny of enviable jewel. Àbí jewel of enviable destiny. Ẹ má bínú, àṣírí ò bá ṣe sọ, ká má gbé kẹ̀kẹ́ síwájú ẹṣin. Jewel of an enviable destiny, Olóyè Sunday Igboho. Ẹ wá rí báwọn èèyàn ṣe lọ bàbèṣùá, bó ṣe pọ̀ lọ rẹpẹtẹ ní Abẹ́òkúta, ní Abẹ́òkúta, ní ibi tán ti lọ ṣe, tán ti lọ fi ìrù ẹkùn lélẹ̀. Èrò lọ bàbèṣùá. Sunday Igboho, aṣọ iyì rẹ kò ní fàya, ò ní tẹ́. Ẹni ọtí tí ò ní tí. Ìran tẹ̀tẹ̀ yìí tẹ́ láwùjọ ẹ̀fọ́, ò ní tẹ́ láwùjọ ọmọ aráyé, nílé ayé lọ́run ò ní tẹ́ o, tọmọtọmọ tẹbí tará. Gbogbo igi télégbèdè bá fọwọ́ bà dídún ní dún. Gbogbo igi tẹ́ bá ti fọwọ́ bà, gbogbo bẹ́ẹ̀ bá ti ń lù ní òmò ọdún fún yín o. Agara ò kí ń dá Ọlọ́run Elédùmarè ọba, agara ò ní dá yín o. Lágbára Ọlọ́run Elédùmarè. Ọ̀rọ̀ kan wà ní Bíbélì tó ní, ó ní, "Everywhere the sole of your feet shall step, you shall claim." Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ ní, "Whatever you lay your hands upon, you shall prosper." Ọ̀rọ̀ yẹn nínú Bíbélì náà tún sọ, ó ní, "The bowl of your flour shall not be empty." Ó ní, "The pot of your oil shall not run dry." Ó tún sọ nínú ìwé Genesis, ó ní, harvest time, planting time, harvest time or planting season and harvest season shall not cease in the mighty name of Jesus in your life. Bó ṣe máa rí nìyẹn. Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ kan ní ẹ ṣe gan, gbogbo ìgbésẹ̀ tẹ̀ ń gbé ó ń tẹ́ wa lọ́rùn. Bẹ́ẹ̀ ni. Tí Olóyè Sunday Igboho bá di tó bá nílẹ̀ Yorùbá yìí, èmi ò ẹ lọ́kọ kíní ilẹ̀ kíní ti di intimidation. Ọlọ́run bá ń gbọ́. Ẹ má bínú o, mo ti window, mo ti everywhere torí ilẹ̀ ti ṣú. Mi ì gbọ́dọ̀ wọ ilẹ̀ ti ṣú, àdẹ kí n pariwo jù níbi tá a wà yìí. A kì í pa ìlú tí mò ń lù gan, mo kàn ránjẹ́ rẹ̀ lónìí. Àwọn tó bá mọ èdè yẹn wọ́n á ti mọ̀. Mo ránjẹ́ rẹ̀ lónìí. So bó lè Sunday Igboho ṣe wà yẹn, tó bá gbégbá òṣèlú, ó máa wọlé o. Ẹ wo àwọn èèyàn, wẹ̀yìn rẹ̀ wò. Wẹ̀yìn rẹ̀ wò. Bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, wẹ̀yìn rẹ̀ wò. Bó o lólúwa, bó o lólúwa, wẹ̀yìn rẹ̀ wò. Ah, Sunday Igboho, bó o léèyàn, bó o léèyàn, wẹ̀yìn rẹ̀ wò. So ẹ má wulẹ̀ wo tàwọn ẹlẹ́gàn, má ṣe gbọ́ torí tẹlẹ́gàn ẹ̀. Ìpàkọ́ ò gbọ́ ṣùtì orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ẹni tọ́nà ti gbéga, kí ni ẹ fẹ́ máa fapá jánu fún? So Olóyè Sunday Igboho, a dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé. Ipa biribiri tẹ́ kó nípa bí ọ̀rọ̀ Tani Olohun, a dúpẹ́ lọ́wọ́ yín. Àwa wà lẹ́yìn yín o. Elédùmarè wà lẹ́yìn yín. Bàbá yín, bàbá, àwọn bàbá bàbá ńlẹ̀ òòtù òjíire, wọ́n wà ńbẹ̀. Wọ́n ní ẹni orin kan wà tó ní bàbá wa ló fọwọ́ sí, gbogbo ayé ló fọwọ́ sí, Elédùmarè fọwọ́ sí, ogun ọ̀run fọwọ́ sí, àwọn ayé tún fọwọ́ sí, àwọn obìnrin fọwọ́ sí, àwọn ọkùnrin fọwọ́ sí, àwọn ọmọdé fọwọ́ sí, àwọn àgbààgbà fọwọ́ sí. Ìgbòho lọ̀gá o, Ìgbòho ṣá lọ̀gá o, Ìgbòho, Ìgbòho lọ̀gá wa, Ìgbòho lọ̀gá o, Ìgbòho.
Ìgbòho ti gòkè o, ó ti gòkè odò káfárá tó já. Ìgbòho ti gòkè odò káfárá ó tó já. Ah, Ìgbòho ó ti gungi àgùnlà, Ọlọ́run àgùnfọ́n erin gòkè àlọ́. Ah, Ọlọ́run ó ṣe, ó ṣe. Mo kọrin kan lọ́jọ́ kan, Chief Sunday Igboho. Mo ní mo kọ́ fún Sunday Igboho, orin Orlando ni. Ó ní, ẹ̀rẹ̀ kíní mo gbẹ́sẹ̀ lókè àgbà, ayé já mi kọlẹ̀. Ẹ̀rẹ̀ kejì mo gbẹ́sẹ̀ lókè àgbà, ayé já mi kọlẹ̀. Ẹ̀rẹ̀ kẹta mo gbẹ́sẹ̀ lókè àgbà, mo fi orí ọ̀fẹ́ gbéra mi. Àwa ti gòkè odò káfárá tó já fáwọn ọlọ́tẹ̀ tó ń bọ̀ lẹ́yìn. Ọ̀kẹ́rẹ́ o, ẹ̀rẹ̀ kan yìí wo jẹ́ òbí mọ́ o, ọ̀kẹ́rẹ́, ọ̀kẹ́rẹ́, ẹ̀rẹ̀ kan yìí wo jẹ́ òbí mọ́ o, ọ̀kẹ́rẹ́, ọ̀kẹ́rẹ́, wo jẹ́ òbí mọ́ o, ọ̀kẹ́rẹ́. Chief Sunday Igboho, yín tẹ̀ ń ṣe ó dáa bẹ́ẹ̀, bó ṣe yẹ kẹ́ ṣe nìyẹn. Ṣùgbọ́n ẹ gbọ́, kì í ṣe pé ọ̀rọ̀ ẹ̀sìn àbí kinní kan o. Ẹ ṣọ́ra fún àwọn àfáà yẹn. Àwọn àfáà tẹ́ a máa súnmọ́, ẹ mọ àfáà tẹ́ máa súnmọ́. Yín tẹ́ ṣe fún Tani Olohun yẹn, ìgbésẹ̀ tẹ́ gbé kò dùn mọ́ wọn nú o. Tán bá tún ṣu désàlẹ̀ kòkò, ó mà ṣe o. Ṣe rí, inú ò dàbí igbá ni, àbá lè ṣe ò káríkun àṣebí. Àwọn èèyàn mọ̀ bọ́n ṣe ń fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde o. Kò dùn mọ́ wọn nú, mò ń sọ òótọ́ fún yín nìyẹn o. Òótọ́ lèmi sọ fún yín o. Kò dùn mọ́ wọn nú. Mi ní kẹ́ bá wọn jà o, kẹ́ bá wọn ṣe kíní o. Ṣùgbọ́n tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ̀ nìkan túmọ̀ ara ẹ̀ pa. Ẹ ṣọ́ra fún àwọn àfáà yẹn. Ẹ ṣọ́ra fún àwọn àfáà. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ ìgbésẹ̀ tẹ́ gbé. Bẹ́ẹ̀ ṣe ń bá Tani Olohun wí, tẹ́ ṣe correct ẹ̀, tẹ́ ṣe advice ẹ̀, bó ṣe yẹ kẹ́ ṣe nìyẹn. Tẹ́ ní pé àwọn àfáà yẹn pé wọ́n, pé àwọn àfáà kan wà tó yẹ kó tẹ̀ tó support ẹ̀, wọ́n support Chief Sunday Igboho. Inú ò dàbí igba. Ìlú tó jìn jù láyé yìí, ìlú tó jìn jù láyé yìí, ìlú yẹn gbogbo wa la mọ̀, inú ni o. Kò tán náà, àwọn kan wọ́n ṣe ń gbá, wọ́n ṣe ń plan wọ́n ṣe máa gbé, wọ́n ṣe máa ṣèkà fún Tani Olohun. Dẹni ẹ̀yin gan, ẹ má fún ẹ má dára lé àwọn àfáà yẹn. Àwọn kan wà tó máa kí yín, tó máa sọ pé ẹ ṣe nǹkan kan gbẹ. Ẹ má dára lé wọn o. Ẹ má dára lé wọn. Àwọn àfáà, lára àwọn àfáà yẹn àtẹ̀tọ́ wà lórí social media, bẹ́ẹ̀ ṣe máa bá wọn dì, ẹ fọgbọ́n ṣe. Olóyè Sunday Igboho, ẹ fọgbọ́n ṣe. Then àwa náà ṣe fídíò kan lánàá tá a fi sọ̀rọ̀ sáwọn ará Ìlọrin, bẹ̀tọ̀ ọ̀rọ̀ tẹ́ ń bá Tani Olohun sọ nísìn, àtúrí àwọn nǹkan fàyọ́ ń bẹ̀. So àwa fàsìkò sọ pé ẹ̀yin àfáà tá a bá sọ̀rọ̀ sí, tó yẹ pé ẹ lọ́wọ́, ẹ mọ̀ bẹ̀, ẹ mọ̀ọ́sẹ̀, ẹ lọ́wọ́, ẹ lẹ́sẹ̀ ń bẹ̀ nínú nǹkan tó ń ṣe Tani Olohun bẹ̀, tó yẹ pé bá ṣe sọ̀rọ̀ ó ta bẹ́yìn náà, ẹ má bínú, ẹ fi ṣoṣùn, ẹ fi rárá. Ọmọ ọsàn ní kókó kó bá ìyá rẹ̀, ẹ má bínú. Olóyè Sunday Igboho, ẹ jẹ́ n sọ nǹkan fún yín, ẹ ti bá Tani Olohun sọ̀rọ̀. Tani Olohun ò bá gbọ́ nǹkan tán bẹ́ẹ̀ sọ, ṣùgbọ́n èmi fi ń dá yín lójú lónìí pé kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe bòlò tí ò ní rùngbẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe bòlò tí ò ní rùngbẹ́. Káwọn àáfàá yẹn kẹ́ bá wọn sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn boys yẹn, àwọn mùsùlùmí, ẹ lè bá Tani Olohun sọ. Tani Olohun máa sọ pẹ́dà, á tún wá program mi máa ṣe bẹ̀tẹ̀, máa rí i pé wọ́n tún máa tìka bọ̀ Tani Olohun lẹ́nu. Ẹ lọ kọ date nílẹ̀. Today is 27, àbí? Yeah, ẹ lọ kọ date nílẹ̀. Gbogbo èèyàn tẹ́ ń bá gbọ́ mi, ẹ kọ date nílẹ̀. Àwọn mùsùlùmí yẹn, wọn ò ní gbọ́sẹ̀. Èmi sọ fún yín, wọn ò ní gbọ́. Ọlọ́run ní jẹ́ kó gun ẹ̀sìn kó bẹ́ sílẹ̀. Ẹ ṣé, olóyè Sunday Igboho, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Gbogbo ìgbésẹ̀ tẹ́ gbé, ẹ ṣé. Èmi wá fàsìkò sọ fáwọn èèyàn pé olóyè Sunday Igboho tẹ́ rí yẹn, ó ti di irúnmọlẹ̀, ó ti di òrìṣà méjì nílẹ̀ Yorùbá. Ìlú ni màá fi sọ òrìṣà yẹn. Àkọ́kọ́ àti kejì. Ẹ kọ́ gbọ́ òrìṣà àkọ́kọ́ tí Sunday Igboho jẹ́. Òrìṣà kejì.
Ìlú yẹn màá tó tún lu again. Òrìṣà kejì tí Sunday Igboho ti tó ti dà lóye lóye ni wọ́n ní àlùlọ àgìdìgbò, àlọ́ àgìdìgbò wọn ọlọ́gbọ́n níjọmọ̀ nímọ̀. Òrìṣà kejì tí Sunday Igboho ti dà nílẹ̀ Yorùbá, ẹ gbàgbé bóyá ẹ̀sìn àbí kinní kan kan pé kinní, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní ti ilẹ̀ òòtù òòtù ọmọ òòtù òòtù òjíire. Bẹ́ẹ̀ ni òrìṣà kejì tí Sunday Igboho dà òun rèé. Ẹ má bínú, mi fẹ́ lùlù yẹn kó pariwo jù torí eré àbíta gbé ilẹ̀ ti ṣú. This is 10:34. Ṣe mọ̀ kò dàbí ibi dáadáa gbàgbàgbà náà. So ẹ jẹ́ tún lọ òrìṣà kínní tí Sunday Igboho. Ẹ má bí èyí tí mo fi ṣe òrìṣà kínní yẹn, kì í ṣe wípé ó wá jẹ́ pé òun ni àkọ́kọ́ pé tó lágbára tó ṣe kínní tó yẹ pé a fi ṣíwájú pé torí ó jẹ́ òun là. No, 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 no. In fact, Bíbélì sọ pé the first shall be the last and the last shall be the first. So òrìṣà àkọ́kọ́, ẹ jẹ́ tún play fún yín tí Sunday Igboho tẹ̀ ń wò yẹn tó ti dà nílẹ̀ Yorùbá. Ó ti kọ ìtàn, ó ti kọ ìtàn. Sunday Igboho ti kọ ìtàn tí ò ṣe parẹ́. The name Sunday Igboho's name has been written on marble. Ẹ̀yin ẹ dúró síbẹ̀ kẹ́ máa jẹun kúrò tá fẹ́fẹ́ àfẹ́rẹ́ kan afẹ́fẹ́fẹ́fẹ́ ẹ máa. A ti yé àwọn àgbàlagbà báyẹn. Òrìṣà kejì. So ní tí mo fẹ́ sọ mo ti sọ, mi fẹ́ kọ̀rọ̀ pọ̀ jù. Olóyè Sunday Igboho, ẹ ṣé gan ni. Mo ti promise pé yín tẹ́ ẹ ṣe lánàá yẹn, èmi máa fi ìlù dúpẹ́ lọ́wọ́ yín, má dẹ̀ fi ìlù yẹ yín sí níwọ̀nba bí ọgbọ́n orí mi ṣe mọ̀ ọ́. Òkú ewúrẹ́ tí ń fọ̀n bí èèyàn. Àwọn sáyẹ̀nsì bàbá wa rèé o, sáyẹ̀nsì burúkú, sáyẹ̀nsì burúkú, àwọn sáyẹ̀nsì tó lágbára tó tún ní nǹkan tó fi ń ṣe. Sunday Igboho.
Bẹ́ẹ̀ni. Ok o. CNN Ìbàdàn ló ń sọ̀rọ̀. Àwa là á mọ̀ sọ fún yín gbogbo bó ṣe ń lọ àti di FM Ìbàdàn rédíò, Ìbàdàn rédíò. Bẹ́ẹ̀ni, so olóyè Sunday Igboho, èmi kàn ní kí n ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó, ọmọọba níyì, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó. Ọmọọba ń jó. So mo kàn fẹ́ lè kí olóyè Sunday Igboho ni. Inú mi kàn máa ń dùn ní tí bá ti rí máa yẹn because, ah, mo like ẹ̀ bàjẹ́, mo like ẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, máa ń like kí wọ́n kíyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀, kó nífẹ̀ẹ́ kínní, kó má fi ti kínní ṣe, kó nífẹ̀ẹ́ ìran ẹ̀, kó nífẹ̀ẹ́ àṣà ẹ̀. Torí Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́, mo ti travel káàkiri àwọn ìlú kankan kankan, mo rí bọ́n ṣe nífẹ̀ẹ́ ìlú wọn. Kí ló dé táwa Yorùbá tá a fi ní nífẹ̀ẹ́ ìlú wa? Kí ló dé táwa ọmọ òtún Ifẹ̀, òtún òjíire tá a fi ní nífẹ̀ẹ́ ìlú wa, tá a máa fi ẹ̀sìn bà ìlú jẹ́? Ọwọ́ àwọn èèyàn wa tán jẹ́ mùsùlùmí, ọwọ́ wọn ni ló ti wọ́ wá. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ jẹ́ kán túbẹ̀ ṣe. Kì í ṣe gbogbo wọn o, bẹ̀tẹ̀ àwọn alákatakítí yẹn, especially àwọn ará Ìlọrin. Ẹ wo bó ṣe ń ṣẹlẹ̀. Ta ni Ọlọ́run lẹ fẹ́ gbé? Tí ò bá sí ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Sunday Igboho àtàwọn èèyàn míì, àwọn bàbá wa Olúbàdàn àtàwọn bàbá wa, tí ò bá ṣe ẹ mọ̀ wọ́n tẹ̀ bá ti dálẹ̀ lánàá yẹn, rẹ́rẹ́ bá ti run. August 11 lèmi ṣe fídíò kan tí mo ní pé ta ni Ọlọ́run lẹ fẹ́ gbé? Mo ló máa bú yín lọ́wọ́ tẹ bá try ẹ̀. Mo ní ogun ẹ̀sìn dẹ̀ ń bọ̀ before December. Ogun ẹ̀sìn yẹn ni Chief Sunday Igboho lọ́nà ń lo Sunday Igboho láti avert lánàá yẹn. Tẹ bá tún wá gbégbèsè kan, gbégbèsè kankan, á bú yín lọ́wọ́, ẹ̀dẹ̀ máa dá wàhálà lẹ̀ dẹ́ẹ̀dẹ̀. Lọ́kọ̀ nǹkan tí mo sọ yìí sílẹ̀, ẹ lọ kọ sílẹ̀. Àwọn mùsùlùmí wọn ò ní gbọ́, wọn ò ní gbọ́. Ẹ máa rí àwọn ló tún máa lọ máa tọ́ àwọn èèyàn ifá. Wọ́n tẹ̀ ti lọ tẹ ọká nírò mọ́lẹ̀ already. Tẹ bá bá ta lé Ọlọ́run wí, tó bá gbọ́, àwọn olówó Èkó ńkọ́? MS Baba, Malik Musa, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n pọ̀, mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé? Ẹ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, àwọn pípì ló dẹ̀ dá kíní ilẹ̀. Ẹgbọ́n kan Saheed Shittu, ó yàkàyàmà ọba emir, èmi ò sọ pé kíní emir Ìlọrin. Saheed Shittu, gbogbo wọn bẹ́ẹ̀, Saheed Shittu, Malam Yusuf Adépọ̀jù tíyẹn náà ń pè, àti Jamiu Adégúnwà tíyẹn ń bú ọba Onírìṣà. Jamiu Adégúnwà tó ń pè Onírìṣà lọ́mọ ẹrú, lọ́mọ ẹrú. Ṣé ta ni Ọlọ́run? Kí ló wá sọ sí emir Ìlọrin tẹ́ fi forí gbálẹ̀? Kí ni ta ni Ọlọ́run sọ sí emir Ìlọrin tẹ́ fi forí gbálẹ̀? Jamiu ńkọ́ Adégúnwà? Jamiu Adégúnwà ńkọ́ tó pe Onírìṣà lọ́mọ ẹrú? Àáfàá kan náà ńkọ́ tó pe Onírìṣà ní ọ̀nì crocodile, ọ̀nì dòdò, tí kìí ṣe ọ̀nì, ó ní ọ̀nì ni. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹ wo Olúwo, ẹ wo Mufti wo, ẹ wo Mufti wo bó ṣe ń sọ̀rọ̀ sí Onírìṣà. Ẹ̀yin náà lè gbà má bú bàbá mi, kí n náà má bá bú bàbá ẹ̀ náà. Ẹni káwọn ọmọ yín kan tọwọ́ ọmọ wọn bọ aṣọ náà bá fẹ́ fojú bàbá wọn gbólẹ̀ gbólẹ̀. Ọmọ ọsàn ní kó pópó bá ya rẹ̀. Ẹ Ẹ wo àáfàá kan náà, sheikh kan náà ní north, níbi tí wọ́n ti ń ṣe social political gathering kan ní north, tó ń pe àwa Kristẹni ní kèfèrí. Ṣàforígbálẹ̀, ṣàkúsí, ta la lọ gbé, ṣá lọ gbé ẹ tí mo tá pè ìlú tó lófin tó ní ìkíni, ṣó yẹ kí àwọn báyẹn, àwọn tó yẹ kẹ́ gbé ẹ gbé, òfin fọ́jú ṣá, àwọn tó yẹ kẹ́ gbé ẹ gbé wọn. Ta ni Ọlọ́run lẹ wá ń gbé tẹ̀ ń dúnkùkù mọ́? Lójú tèmi, kò jẹ̀bi, èmi ò sí ní àbòsí. Kí ni story bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀? Ẹ rí i pé Ta ni Ọlọ́run gbà tó máa bẹ̀rẹ̀, àwọn ó ti sọ fún wọn pé ẹ má tako ẹ̀sìn òun. Nígbà tí Alágúsí tó ń sọ tó Alágúsí ló kọ́kọ́ fi ifá kírun, ló kọ́kọ́ fi ifá kírun kí Ta ni Ọlọ́run tó bẹ̀rẹ̀. Ẹ má yẹ ká jẹ́ àjà àbòsí. Alágúsí ló lọ dírẹ̀ tó wé láwà ní tó ní ìrun wà nífá, tí ogun wọn kírun, tó ń kírun pẹ̀lú ifá, tó ní ifá ní kán máa kírun, ifá ṣe kinní kan yín. Ta ni Ọlọ́run dẹ̀ gbé òun náà dẹ̀ ní ifá wà kúbárù, ifá wà kúbárù. Kí là ń jàjà orí burúkú fún ẹ? Tí wàá pé àwọn ìlú tá a ti wà, tí àwọn ìjọba Gẹ̀ẹ́sì tí wọ́n ti gbé wa lọ́wọ́ àwọn Fúlàní lọ́wọ́, tó yẹ pé agbára yẹn, ọlá yẹn làwọn Ìlọrin lò. Ta ló mélòó kiri kiri wẹ́ ẹ lọ, ẹ ṣáà lọ kọ́lẹ̀. Ẹ rí pé àwọn mùsùlùmí yẹn, àwọn ló tún máa dá wàhálà lẹ̀. Àwọn wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀, a lè máa kà wọ́n. Yusuf Adépọ̀jù, ta ló gbé? Jamiu Adégúnwà, ta ló? Gbogbo wọn ló bú ẹ̀sìn lẹ́sìn náà, bú ọba Saheed Shittu, ó bú Aláàfin Ọ̀yọ́ o, Ọba Adéyẹmí, ikú bàbá yèyé Àtàndá, bàbá wa tó wàjà, Aláàfin àná. Saheed Shittu, kí ni record ẹ̀ ṣì wà o, tí Saheed Shittu tó ń bú bàbá yẹn o, tó bu tó fi wọlé o. Ta ló gbé Saheed Shittu? Àwọn ọmọ Ọ̀yọ́ mélòó ló gbé Saheed Shittu? Ìjà àbòsílẹ̀ ń jà. Ẹ lọ bára yín sọ̀rọ̀. Islam, Islam, I'm not sure. Ẹ ń jàjà àbòsí, ẹ máa sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹni ẹlẹ́ni, ẹni fẹ́ kán sọ̀rọ̀ sí yín. Jamiu Adégúnwà, Mufti Ìwó, Malam Yusuf Adépọ̀jù, Saheed Shittu, oníyàwó mẹ́ta, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Alágúsí, gbogbo wọn, Tọ́lé àti Ayélára, Àfáà Jígini, gbogbo wọn bẹ́ẹ̀. Ẹ wò nǹkan tí Tọ́lé àti Ayélára tó ń fi ojú ọba wa Ṣọ̀ún, Ọba Ghandi Ògbómọ̀ṣọ́, ẹ wò nǹkan tó ń fojú wọn rí, ẹ wò bó ṣe ń sọ̀rọ̀ sí wọn lórí mímbàrí. Ẹ̀ẹ́dẹ̀ dákẹ́, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀. Alábòsí nìyí, alábòsí nìyí, alábòsí nìyí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 tí wọ́n máa bẹ̀sìn lẹ́sìn jẹ́, ba ẹ̀sìn lẹ́sìn jẹ́, bẹ̀sìn lẹ́sìn jẹ́, bú ọba ọlọ́ba, bú gbogbo wọn, máa fojú ọba wọn gbólẹ̀. Ṣèbí kan wọ́n sì ń sọ pé Kírísítẹ́nì, ẹ má bá wọn ṣe, ẹ pa wọ́n. Àfa kan ṣe sọ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ pa wọ́n, ẹ pa wọ́n. Bó bá fi kíni pa inú ẹ̀gbọ́n, èèyàn mélòó ló gbé wọn? Ṣé Ta ni Ọlọ́run nìkan lọ pààyàn? Ilé ayé yìí bí ìlú gángan ló ṣe rí. Tó bá kọjú sí yín, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ẹ mọ nǹkan tó wà lẹ́yìn. Bí ilé ayé ṣe rí nìyẹn. Olóyè Sunday Igboho ti sọ tiwọn, wọ́n ti sọ, wọ́n dẹ̀ sọ dáadáa, wọ́n wíire. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwọn, kì í ṣe gbogbo èèyàn ló máa gbà wọlé o, torí àwọn people wọ́n ti tẹ ọká nílùú gan ni, wọ́n ti fìlù fún ọ́nà gan jù bẹ́ẹ̀ lọ. Tí Ta ni Ọlọ́run ò bá sọ̀rọ̀, ẹgbẹgbẹ̀rún Ta ni Ọlọ́run máa dìde tó máa sọ̀rọ̀. Ẹgbẹgbẹ̀rún ẹlòmíì wọ́n máa dìde tó máa sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ di yẹn sọ́wọ́ òsì náà. Fact nìyẹn. Àwọn ẹ̀mí máa dìde tó máa ju Ta ni. À ń jèkúrú kó tán láwo. Ẹlòmíì, àwọn kan tún gbọ́n wẹ̀ sí. Ọmọ àlè Fúlàní kan tó ti jáde tó tún bú Ọ̀nìrìṣà nísìn. Ṣe wá ní pé káwọn ọmọ Ọ̀ọ̀ni kan dákẹ́? Ọmọ àlè Fúlàní láti Ìlọrin rẹ̀ ni o. Ẹ wá ní káwọn ọmọ Ọ̀ọ̀ni kan dákẹ́. Ẹ wọ́n ti dákẹ́, wọ́n ti dákẹ́. Wẹ́ Ta ni Ọlọ́run, Olóyè Sunday Igboho ti bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìwọ náà gbégbèsè tó dáa, mọ̀ bó àṣeṣe. Ẹni tó bá bú ẹ ní kò bú, ẹni tó bá bú ẹ̀sìn, bú ẹ̀sìn. Ẹni tó bá sọ̀rọ̀ sí bàbá rẹ̀, sọ̀rọ̀ sí bàbá rẹ̀. Tíjọba bá náà wọn ò lè caution wọn, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Táwọn ṣe Ta ni Ọlọ́run lẹ́sìn settle pé kó má sọ̀rọ̀ sáwọn Muslim, àìmọye wọn. Táwọn ti Nàìjíríà ò bá ṣe ń kọ́, àwọn tó wà outside Nàìjíríà ńkọ́? Tó tẹ̀ yẹ pé ní England ní gbogbo ẹ̀, tó yẹ pé àwọn ọmọ England gan pàápàá, ẹ lọ ẹ wò, ẹ jẹ́ àgbàgbé. So Olóyè Sunday Igboho, ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣe yín tó yẹ kẹ́ ẹ ṣe òun lẹ ṣe yẹn. Irú ẹkùn ò ní bàjẹ́ lágbára Ọlọ́run, ẹ̀yin náà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n èmi ò kọ́ like àbòsí ni o lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àbòsí ti fẹ́ wọ̀. Àwọn tó yẹ kẹ́ gbé, tó yẹ kán gbé, wọn gbé. Ta ni Ọlọ́run á fẹ́ gbé? Saheed Shittu ńkọ́? Gbogbo wọn ńkọ́? Àwọn Alágúsí, Malam Yusuf Adépọ̀jù ńkọ́? Malam Yusuf Adépọ̀jù tó sì ń threaten pé òun máa gbé Ta ni Ọlọ́run. Ṣé wàá sọ pé pákànnà tó dákẹ́ pẹ̀lú yẹn ẹ tó tún fẹ́ máa ẹ wò? It is well. Ọlọ́run á ṣàgbàkóso gbogbo ẹ lọ lórí gbogbo ẹ lọ lórí gbogbo ẹ lọ. Ọ̀rọ̀ ọgbọ̀n ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n. Olóyè Sunday Igboho, ẹ̀yin là á gbà fún o.
Torí ẹni tọ́lọ́run gbà fún ní àwa dúpẹ́. Ẹ ṣé. Ìgbòho mi gbóró títì, Sunday mi gbóró títì. Torí ẹ dá sí, ẹbẹ̀dẹ̀ ṣe dá sí yẹn, ó dẹ̀ àwọn náà tún support yín. Àní ọba lọ́la, gómìnà lọ́la, president lọ́la, aṣáájú lọ́la, aṣáájú nísìnyí. Ó dàbọ̀. Sunday mi gbóró títì, Ìgbòho mi gbóró títì, Sunday mi gbóró títì, títì. Ah, mi lè lùlù yìí kó pariwo jù. Sunday gbóró títì. Ẹ ṣé o, ẹ ṣé o, Chief Sunday Igboho, àdúpẹ́ lọ́wọ́ yín, ọmọ ọkọ ní gbogbo àwọn tó ń sọ fatafata fatafata irú ẹkùn, ẹ jẹ́ kán máa jagun rárá. Ejò tán ti bẹ́ lórí ni wọ́n tó kàn já tó ń jara lásán. Jẹ́ pé Ìgbòho ti ga dáraba, tápá ò lè ká, ó dáraba dáraba, Ìgbòho ti dáraba, Ìgbòho ti dáraba, tápá ò lè ká, Adéyẹmọ dáraba, Ìgbòho ti dáraba, ó bàbá dámì, Ìgbòho ti dáraba, tápá ò lè ká, Májàsọ́lá dáraba, ọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé dáraba, Ìgbòho ti adé aládé kún lágbà wà láàfin, Ìgbòho ti dáraba dáraba, tápá ò lè ká, ó dáraba ó dáraba, Ìgbòho ti dáraba, Ìgbòho ti dáraba, tápá ò lè ká. Ẹ wò yàn Bàbíṣọ́á ní Abẹ́òkúta, ṣé lánàá ni àbí jẹ́ àná náà ni èèyàn lọ Bàbíṣọ́á, ibi táwọn kan ti sọ pé àfẹ́rẹ́ ẹkùn, kàkà kéwì àgbọ̀n dẹ̀ kókókó ló tún lé ẹni àpètèpèrò pé ká dọwọ́ ẹ̀ bolẹ̀ tó yẹ pé pípele ló tún pele sí i. Òní máa pa, ọ̀la máa pa, ẹnu ẹnu làtẹ́lẹsẹ̀ fi ń pèkúrò ojú ọ̀nà. Bí ayé báwọn ayé àwọn ọlọ̀tẹ̀, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, ọ̀tá ilẹ̀ òtù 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 Ifẹ̀, òtù Òjìrè, bọ́n ṣe ń gbìmọ̀ láti dojú, láti da ìlú ilẹ̀ Yorùbá rú, láti da ilẹ̀ òtù òtù Òjìrè rú, bẹ́ẹ̀ náà Ọlọ́run tún ṣiṣẹ́ ìyanu ẹ̀ tó tún dáàbò bò wọ́n. Ó dàbọ̀. Ìgbòho ti dàràbà, tápá ò lè ká, dàràbà ò dàràbà, Ìgbòho ti dàràbà, Ìgbòho ti dàràbà, tápá ò lè ká, ó bàbá dàmí dàràbà, Ìgbòho ti dàràbà, Ìgbòho ti dàràbà, tápá ò lè ká, ó dàràbà dàràbà, Ìgbòho ti dàràbà, Ìgbòho ti dàràbà, tápá ò lè ká, títí fẹ́rẹ́rẹ́ ìwọ àfò fẹ́rẹ́rẹ́, Ìgbòho ṣà fẹ́rẹ́rẹ́, ìwọ ti fò fẹ́rẹ́rẹ́, ká tó fọwọ́ bá ẹ ò fẹ́rẹ́rẹ́, Ìgbòho ti fò fẹ́rẹ́rẹ́, ojú fẹ́ fọwọ́ bá ẹ ò fẹ́rẹ́rẹ́, Ìgbòho ti fẹ́rẹ́, jẹ́ fẹ́ fọwọ́ bá ẹ ò fẹ́rẹ́rẹ́, ọ̀tá fẹ́ fọwọ́ bá ẹ ò fẹ́rẹ́rẹ́, Ìgbòho ti fò, Ìgbòho ti fò, Ìgbòho ti fò fẹ́rẹ́rẹ́, Ìgbòho ti dàràbà, tápá ò lè ká, tó tó fọwọ́ kàn ẹ́ ò fẹ́rẹ́rẹ́, ìwọ ti fò fẹ́rẹ́rẹ́, tìtìtìtì fẹ́rẹ́rẹ́, ìwọ ti fò, ọ̀tá fẹ́ fọwọ́ kàn ẹ́ ò fẹ́rẹ́rẹ́, ìwọ ti fò fẹ́rẹ́rẹ́, Ìgbòho ṣà fẹ́rẹ́rẹ́, ìwọ ti fò fẹ́rẹ́rẹ́, ká tó fọwọ́ kàn ẹ́ ò fẹ́rẹ́rẹ́, ìwọ ti fò fẹ́rẹ́rẹ́, tìtìtìtì dàràbà, Ìgbòho ti dàràbà, Adéyẹmọ dàràbà, tápá ò lè ká, dàràbà ò dàràbà, Ìgbòho ti dàràbà, Ìgbòho ti dàràbà, tápá ò lè ká, ó dàràbà dàràbà, Ìgbòho ti dàràbà, Ìgbòho ti dàràbà, tápá ò lè ká. Yeah. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò mí o àti gbogbo etí tó ń gbọ́ mi. Ire o. Ẹ jẹ́ á support Irú Ẹkùn, ká support Ìgbòho ṣà, ẹ jẹ́ á support ẹ o. Ẹ jẹ́ á support ẹ, ẹ jẹ́ á support ẹ. Ọmọ Yorùbá, ọmọ òtù Ifẹ̀, ọmọ òtù Àjíire, ẹ jẹ́ á ṣera lọ́kan o. Ẹ̀yin bàbá wa pátá, ẹ jẹ́ á ṣera lọ́kan o. Ire o.